Ẹ jẹ́ kó lọ yé yín pé ìlú ilẹ̀ Yorùbá yìí kìí ṣèlú ẹlẹ́bọ. Ẹlẹ́bọ láàyè tiẹ̀, mùsùlùmí náà láàyè tiẹ̀. Ṣe gbọ́? Àwọn èsè mọ̀lẹ́bí wa bọ́bá ṣẹbọ orí àwa tá à ń bẹ ní ìsìn, àwa develop mọ̀lẹ́bí wa lọ. Àtijọ́ tẹ̀ ń pa nǹkan ayé àtijọ́ ti báyé àtijọ́ lọ, nǹkan ayé àtijọ́ ó ti báyé àtijọ́ lọ. Ìgbà sẹ́rí, ìgbà ìmọ̀, ìgbà táwọn yóò tí ì lajú ni wọ́n ń ṣe máa wálà bí ká máa wálà. Wíwálà yẹn kò bá mu rárá, wọ́n dẹ̀ ti bá gbà yẹn lọ. Kò sẹ́ni tó ń wá yẹn lá tẹ́lẹ̀ bá tó ń wá yẹn lá ní ìsìn, wọ́n lè gbé ó tì mọ́lé o. So oòrò tẹ́ ẹ̀ máa ṣe tí ò gbọ́dọ̀ rí yàn, àbí kí wọ́n máa fi èèyàn ṣe ẹbọ, ó ti bá ìgbà ń lọ. Ìgbà tẹ́ fẹ́ máa claim yìí, ìgbà tí ò ṣe claim ni àwọn tọ́lá àwọn ojú àìrínà, ojú dúdú la fi lò gbà wọn. Ìgbà tó ojú dúdú wà yẹn tí wọn ò rí náà báyé ṣe rí tó, ìgbà yẹn ni wọ́n gba ìṣẹ̀ṣe tí bàbá wọn ò fi lé ẹ lọ. Bẹ̀tà wá ń tíá àwa róòtọ́, bàbá kan náà lọ́jọ́ bíi alóòótọ́, bẹ̀tà àwa róòtọ́ ti ṣe Islam, Islam làwa ṣe.
Mufutau, ó dà pé ìwọ àti bọ̀dá Igbólabí, ó dà pé ẹjọ́ máa ń gbé, ẹjọ́ máa ń mu kòló, ẹjọ́ máa ń mu Colorado, bóyá ẹjọ́ máa ń ṣágbó papọ̀. So ìgbà tẹ́ bá ti ṣágbó yẹn, tẹ́ ti ṣá ẹ mọ̀ nǹkan tó bá ti wá sẹ́nu ìgbà yẹn lẹ máa ń sọ, ìgbà yẹn lẹ máa ń jábọ́. You understand? Because ọ̀rọ̀ tó ń sọ ò normal. Ìwọ fúnra ara ẹ, ìyẹn Mufti yìí, ó ti ṣe oríṣiríṣi program tó ti fi contradict ara ẹ̀ gan lórí ọ̀rọ̀ tó sọ yìí. Ó ti ṣe program nígbà kan tó sọ pé Odùduwà báwọn bàbá ti yín nífẹ̀ẹ́ nílé Ifẹ̀. Ó fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀ o. Lẹ́yìn ìgbà tó tún yá, ó tún wá sọ pé ọmọ Odùduwà ni ẹ́. Ẹ ìgbà kan náà wà tó sọ pé ẹ tó bá tiẹ̀ jẹ́sìn àjèjì ni àwọn bàbá yín rí pé Islam better ni, àbí? So nísìnyí ó wá sọ pé Islam gan-an ló pinlẹ̀ ilẹ̀ kóòtù òjíire. Ọ̀rọ̀ sẹ́gbẹ́ tó bá sọ gan, everybody will just look at you pé sórí ẹ̀ pé ṣá.
Don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ṣé o mọ̀ pé àwọn ọmọ kéékèèké, ìyẹn bóyá reverse psychology tẹ máa fẹ́ ṣe, tẹ́ ń kó jọ, àbí torí bóyá tẹ́ máa ń kó jọ àwọn ọmọ yẹn, ṣé orí tó bá yá, wọ́n ní purọ́ kí ní yẹ̀tẹ́ ló máa ń wá. Ṣé orí gbogbo irọ́ tẹ̀ ń pa yìí, ó máa padà wá di ẹ̀tẹ́. So ìdí nìyẹn tí Ifá ṣe sọ fún wa pé tí irọ́ bá lọ lógún ọdún, òun tó máa padà wá lè bá lọ́jọ́ kan. So èyí téèyàn máa ń ní ká ṣe òtítọ́, ká ṣe òdodo, ká ṣe òtítọ́ o, ká ṣe òdodo o, ẹni bá ṣe òótọ́ ni mọ̀lẹ́ ń gbé o. So Ifá ti sọ fún wa pé òótọ́ ni ká máa ṣe. Wípé ẹ̀sìn kan jẹ́ ẹ̀sìn àjèjì kò ń ṣe èébú. Tá bá sọ pé ẹ̀sìn àjèjì ni ẹ̀sìn, kì í ṣe èébú. Wọ́n ń ṣe Ifá ní Brazil, ẹ̀sìn àjèjì ní bẹ̀, yes, but ẹ̀sìn àjèjì tí àwa ṣe lọ́hùn-ún, àwa ò fi ní ọmọ onílùú lára. Òyìnbó ló wo àwọn bàbá wa, àwọn babaláwo tó lọ sí oko ẹrú, gẹ́gẹ́ bí ìtàn tí àwọn Portuguese sọ, tó ń lọ ní 14th century. Wọ́n rí súra wọn, wọ́n rí pé nǹkan tó ń gbé dání wù wọ́n, wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ kọ́ Ifá, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ń kọ́ ìṣẹ̀ṣe. Ẹ rí wọn lé ní àwọn òyìnbó yẹn, Ọlọ́bàtálá wà ń bẹ̀, Ológun wà ń bẹ̀, Oníṣàngó, gbogbo ìṣẹ̀ṣe náà ń ṣe ń bẹ̀, ṣùgbọ́n wọn ò fi ní wọ́n lára. Àti ó ti lé ní 100 years tó ti ń kọ́ Ifá l'Amẹ́ríkà. Ọ̀yọ́túnjí wà l'Amẹ́ríkà, wọn ò ní àwọn èèyàn lára, wọn ò fi ní àwọn aráàlú lára, wọn kò síbi tó ń gbé ìṣẹ̀ṣe lọ. Ìṣẹ̀ṣe wà ní Chinese, wọn ò fi nìyàn lára. Wọn ò sọ pé ẹ̀yin Chinese o, nítorí pé yunifásitì Ifá ti wà ní China ń sìn yí pé àwọn ọmọ China o, wọn ò gbọdọ̀ rìn mọ́. But ẹ̀yin, ẹ̀sìn àjèjì ní Islam. Ẹ wá gbé ẹ̀sìn àjèjì yìí, ẹ wá fẹ́ máa ní àwọn tó nílùú, ẹ fẹ́ máa ní wọ́n lára. Ẹ fẹ́ fi ẹ̀sìn yìí, ẹ fẹ́ fi take over royalty. Ara product iṣẹ́ àṣẹsílẹ̀ yín òun ni ti bọ̀dá wa Igbólabí ń sìn, tó fi jẹ́ pé tó fi ń ṣe wọ́nranwọ̀nran, kò ń ṣòun, ṣèbí nǹkan tó pass sí òun ló ṣe. So aim and objective yín ni pé láti gbalẹ̀, láti bà nǹkan tó wà nílẹ̀ jẹ́. Ẹ jí nǹkan tó wà nínú tradition, ẹ wá ń lò ó, torí pé Mohammed ò mọ orúkọ, kò mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run, kò mọ nǹkan tó ń jẹ́ Olódùmarè. Allah tó sinmi lọ́jọ́ keje, tó lọ́wọ́ ọ̀tún méjì, òun ni Mohammed sọ nínú hadith, kò dárúkọ Olódùmarè. Àwọn bàbá tiwa ló sọ̀rọ̀ Olódùmarè, àwọn náà sọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà sọ pé ibi táwọn ń gbé jẹ́ wà ọ̀run. So assumption tí nǹkan tó ń pè ní àfiwé ẹlẹ́lọ́ nínú Ifá, òun ni ó wọnú Àlùkùránì. Àfiwé ẹlẹ́lọ́ lẹ fi Olódùmarè ṣe fún Allah, òun lẹ wá sọ di reality. Àfiwé ẹlẹ́lọ́ could be wrong, yes. Àfiwé ẹlẹ́lọ́ lọ, kò sí reality ń bẹ̀.
Yes, Ifá ní kọ́ má fi sùúrù pé sùúrù, kọ́ má fi sùúrù pé sùúrù, pé nǹkan tí ò bá jọra, ó ní kọ́ má fi wéra. Allah ò jọ Olódùmarè. Olódùmarè olódù 16 ni. Allah olódù 16. Báwo náà ṣe wá jẹ́ kan náà? Ọlọ́run Olódùmarè olódù 16 ni, gẹ́gẹ́ bí àwọn tó ti sọ̀rọ̀ ẹ̀ fún wa kán tó gbé ẹ̀sìn ìmọ̀le wá. Ìbáwa ẹ̀sìn ìmọ̀le ìbá ti wá bẹ̀rẹ̀ láti, ó ti bẹ̀rẹ̀ láti 2 million year ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀sìn àjèjì ni, torí wọn ò fi pinlẹ̀. Ó ní Odùduwà, ẹ̀sìn wo ló ṣe? Aṣáájú adúgbò pé àwọn bàbá wa tẹ̀wọ̀n pípa tẹ gbé ẹ̀sìn tán gbẹ̀sìn yìí wá, tán sọ pé kán máa wó ère àwọn alálẹ̀. Wọ́n ní kán máa wó ère àwọn baba ńlá. Ìdí tán ṣe fẹ́ kán wó ère àwọn baba ńlá náà ni pé nígbà tán bá ti wó ère àwọn baba, àní mo bá àwọn baba yẹn ṣe rí mọ́. Adúpẹ́ pé Odùduwà, kò síbikíbi tán bá ti máa gbé ère Odùduwà, ó máa mú àdó dání, àbí ẹ rí ẹdìyẹ, ẹ rí adé lórí ẹ̀. Ẹ jọ, ṣé wọ́n múra bẹ́ẹ̀ ní Mẹ́kà? No. Ṣé ìmúra Odùduwà yẹn ó jọ ìmúra mùsùlùmí ni, àbí kì í ṣe ìmúra Odùduwà gan? Ìmúra olúwo ni, tó dẹ̀ yẹ pé adé Odùduwà tí Ọọ̀ni bá máa dé, Ọọ̀ni máa wà ní ọmọ ọmọ ẹ̀ẹ̀kan lọ́dún lọ́ọ̀ni gbọ́dọ̀ dé. Nǹkan tí Odùduwà ṣe kó tó dé adé yẹn, òun ni Ọọ̀ni gbọ́dọ̀ ṣe. So irú rádaràda wo ló wá ń sọ nígbà tójú ẹ̀ ò fọ́? Ibi tó Odùduwà wọ̀ lọ, nǹkan tó ń ṣe fún Odùduwà, òun náà máa ṣe fún Ọọ̀ni rìṣà kó tó gbé adé yẹn sórí lẹ́ẹ̀kan lọ́dún. Kò gbọ́dọ̀ dé lẹ́ẹ̀mejì lọ́dún. So o dẹ̀ wá ń sọ pé Odùduwà yẹn o, kí ló ṣe? Tó bá ní ọpọlọ, tó ní sense, kò yẹ kó ṣe máa béèrè pé kí ló Odùduwà ṣe, because tó bá ti ń ṣe ọdún ọlọ́jọ́, ó yẹ kó ti mọ̀ pé nǹkan tó Odùduwà ṣe, tó ní kí wọ́n tó pass from one generation, bí pé òun náà ni àwọn ọmọ ẹ̀ ń ṣe. Bí ẹ̀yin ṣe lọ ń lá òkúta ní Mẹ́kà, bàbá yín Ibrahim ló bẹ̀rẹ̀ sí ní lá òbò Àwáwù ẹ̀, no, òbò Ajára ìyàwó ẹ̀ tó immortalize wípé kí gbogbo ayé máa lá. Òun ló bẹ̀rẹ̀ sí lá òbò ìyàwó ẹ̀. Ó lá òbò ìyàwó ẹ̀ títí títí tí ó pass ẹ̀ sáwọn ọmọ ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ lá òbò yìí títí tí wọ́n pass ẹ̀ sí Mọ̀mọ́dù. Mọ̀mọ́dù dẹ̀ lá òbò, ó ní kí gbogbo ìran òun máa la. Ìgbà tó dẹ̀ gba ẹ̀sìn ìmọ̀lé, torí Catholicism wà ní ìmọ̀lé, ẹ má tàn wájú inú ẹ̀ Catholicism, inú Catholicism ní ìmọ̀lé ti invent hellfire. Àwọn Arab ní concept iná, kò sí nínú ẹ̀sìn Lárúbáwá. Kò sí hellfire nínú ní oral tradition àwọn Arab. Yes, torí pé ànábì mọ́mọ́ ó ṣe Catholic rí, ibẹ̀ ló ti mú concept iná, torí àwọn Christian ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iná pé tí ó bá tẹ̀lé Jésù máa jóná. Ibẹ̀ lànábì mọ́mọ́ ti mú concept iná. Violence tí wọ́n ń ṣe ní Islam lẹ́ni kò sí nínú ní tradition àwọn Arab nígbà ìwáṣẹ̀. Àwọn gbogbo àwọn òrìṣà tó ń bọ ní Mẹ́kà yẹn, 360 yẹn, kò sí eléyìí tí wọ́n ń bára wọn jà. Wọn kì í bára wọn jà tẹ́lẹ̀. Eléyìí tí wọ́n máa ná lọ bẹ́ orí èèyàn tó ń pààyàn fún aláǹsìn kò sí ń bẹ̀. Ànábì mọ́mọ́ ló mú wọlé, torí pé ànábì mọ́mọ́ kọ lọ́dọ̀ àwọn Catholic. Àwọn Catholic ló bẹ̀rẹ̀ jihad, crusade. Nǹkan tó ń pè ní crusade lénìí, òun náà ń pè ní jihad ní Arab, kájagun ẹ̀sìn. Ọ̀dọ̀ wọn ló ti kọ́, torí pé àwọn Catholic ti fi crusade, wọ́n ti fi gba gbogbo Middle East tẹ́lẹ̀. Àsọ̀fìgbà tó máa bí Prophet Muhammad, gbogbo area yẹn Christian ni wọ́n ti gbogbo seven churches tí wọ́n sọ nínú Bible, Turkey ló wà. Gbogbo Iraq, Iran, gbogbo ẹ̀ ti di Christian nation. So kí ni mo try láti sọ ni pé ibẹ̀ ni Prophet Muhammad ti learn jihad. Wọn pẹ́ yín Yorùbá Muslim, ẹ mọ Muhammad ju Muhammad lọ, bọ̀ ẹ lè mọ̀ ju ìran ẹ lọ, ẹ lè mọ̀ ju ìran ẹ lọ, ẹ lè mọ̀ story ẹ̀ ju tàn àwọn Catholic, because àwọn Catholic rí. Yes, wọ́n rí. Àwọn Jew ní documentary lórí ànábì mọ́mọ́. Àwọn Jew wọ́n ní documentary lórí ẹ̀. Mo dẹ̀ máa copy documentary yẹn, máa fi ṣe program, máa dẹ̀ play ẹ̀. Yes, documentary ànábì mọ́mọ́ táwọn Jew ṣe, ṣèbí ó ṣàbá gbogbo àwọn yẹn ni. So tó bá pe Islam ní ẹ̀sìn àjèjì, ìyẹn ò mí pé wọn ò fi tàbùkù ẹ̀. Kò ń ṣàbùkù, torí inferiority complex ló ń worry ẹ tó wá ń pàtó kìtàn ẹ. Islam ló tẹlẹ̀ dó. Ìlú wo náà fi Kùránì tẹ̀dó? Sọ fún wa, sọ fún wa. Dẹ̀ kí ni àlámọ̀rí ẹ̀sìn ìmọ̀lẹ́ yẹn gan níwò ìwọ yíyẹn tó sọ pé ó jẹ́lu Kùránì, ìlú kìnnì kan? Gbogbo Kùránì tẹ ké, kí ni oríire tó bá yín níwò? Igi ìṣẹ̀ǹbáyé tó wà níwò yẹn, tí ì bá ṣe pé wọ́n gbé ẹ̀sìn wá fún yín torí yín ò pé, igi ìṣẹ̀ǹbáyé yẹn, UNESCO is gonna be, ó yẹ kó di world heritage ni, kí gbogbo ayé máa wá sí ìdí ẹ̀ tẹ́ bá promote ẹ̀. Ṣebí òkúta Òun ní òkúta yọkọ làwọn àràbò fi kó gbogbo ayé lẹ́rú tí gbogbo yín lọ ńlá. Igi ìṣẹ̀ǹbáyé tó wà níwò, gbogbo bí Igbólabí, bọ̀dá Igbólabí, bó ṣe ń sọ pé òun lágbára, òun jàrólé, ṣèbó yẹ kó lọ sí igi ìṣẹ̀ǹbáyé yẹn kó lọ gé? Ṣèbó lòun gbòòṣà kúrò láàfin? Yes, kó wá proof ara ẹ̀, kó wá lọ sí di igi ìṣẹ̀ǹbáyé yẹn kó gé náà. Ẹni tó bá jẹ́ àrólé Ọlọ́run, ó yẹ kó ní agbára láti lè ṣe anything. Kó lọ sí di igi ìṣẹ̀ǹbáyé yẹn kó lọ gé. So igi ìṣẹ̀ǹbáyé yẹn, ó tó ó bọ́ gbogbo ẹ̀yin ará Ìwó tó jẹ́ pé àti agbègbè Ìwó, ó sọ yín di multimillionaire dípò ilé ìtẹ́ ló ń ṣe fine bara, tẹ́ ń ṣe fine bara nítorí pé káwọn sàwọn àwọn àràbó kán lè send owó sí yín, nítorí pé ẹ lazy, nítorí pé ẹ lazy. Ìgbà tí mo post fídíò Mẹ́kà, tí mo post fídíò Mẹ́kà ní 18th century, àwọn kan mi ò pẹ̀gàn Mẹ́kà. Ẹni tó bá gbọ́, tó bá wo fídíò, èmi ò pẹ̀gàn Mẹ́kà. Èmi ṣe sàdánkátà fún àwọn ọmọ ilé ọba ìlú Mẹ́kà ni. Mo ṣe sàdánkátà fún wọn ni, torí pé àwọn náà ò lè sọ pé wọn ò rí ìdojúkọ. Yes, ṣebí àwọn àti àwọn Júù jọjà, àwọn àtàwọn Christian ti jọjà, ṣùgbọ́n wọ́n focus pé no, eléyìí tá a gbé dání iṣẹ́, a máa tún ẹ̀yìn àwọn bàbá aláwa yìí ṣiṣẹ́. Ipa ànábì ò ní parẹ́ lórí ilé ayé. Àwọn ló ṣiṣẹ́. Tẹ́ bá sọ pé ọba kan, kò sọ́ba kan tí ò jẹ́ kí Kaaba wó. Èèyàn ní ò jẹ́ kí Kaaba wó. Ọlọ́run ẹ kìíní kan, ọba tí ò jẹ́ kí àwọn èèyàn ní ò jẹ́ kí Kaaba wó. Àwọn ló transform Kaaba, àwọn ló sọ ọ́ di nǹkan tó dà lénìí. Ẹ wá máa fi success ìran mi, ẹ máa fi yangàn success ìran mi, success ìran mi, àṣeyọrí àwọn kan, ẹ máa fi yangàn nǹkan tí ò kàn yín lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀. Wọn ò mọ̀ ẹ́ rí. These people don't know you. Wọn ò recognize yẹ, wọn ò kà ẹ́ sí èèyàn. Infidel náà sì ní ẹ́. They don't regard you. Wọ́n send voice message kan sí mi, nǹkan tí àwọn èèyàn wá ń face ní ilẹ̀ Saudi tó ń send pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́gbẹ́sìn rú yìí. Look at how they humiliate you. Àwọn èèyàn wa tó wà lọ́hùn, wọn ò tolerate yín, yet ẹ̀ dẹ̀ máa wá sọ wọ́n di, ẹ wá sọ wọ́n di ọlọ́run. These people don't even have regard for you. Wọn ò regard yín. Nínú owó tẹ̀ ń kó lọ wá fún yín, wá tó wá dá peanut padà fún yín bẹ́ẹ̀. Peanut yẹn lẹ máa gbèrú, peanut yẹn lẹ gbèrú. Wọ́n ní kú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni. Gbogbo ọmọ ìyá inú ẹ̀sìn òfò tó ló ní, tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ lẹ́nìí, Saudi ò lè gbà ẹ́ sílé. Wọn ò gba Syria. Syria tán jọ tán, àwọn tán jọ kọ story pé ìran kan ni wọ́n, wọn ò ń gbà wọ́n, wọn ò ń fún wọn l'asylum. Nísìnyí Nàìjíríà, ṣe bí oṣù 3 pé wọ́n máa fún yín sìn pé má máa dúró pé wọ́n ti bá ti wá sí Hajj. Mo rí kà ní pépà. And these are the people tí wọ́n wá sọ di, tí wọ́n tó o ronú, o lo ọpọlọ ẹ, o ro brain ẹ, o lọpọlọ ẹ. Àwọn people yìí ló wá gbèrú, àwọn ló wá sọ di, ló sọ di kínní. Ah, fa mọ́fìtì, àwọn yẹn ló wá gbèrú. Àwọn people yóò mọ̀ ẹ́ rí, wọn ò rí ẹ rí, wọn ò mọ̀ ẹ́, wọn ò mọ̀ ẹ́, wọn ò mọ̀ ẹ́ rí náà. Anthony Joshua gan, ó gba yìí ní Saudi. Ẹ wá ìrí royal ọ̀nà tó fún Joshua, wọn ò fún bọ̀dá wa Igbólabí gan. Joshua post pẹ̀lú Prince Mohammed now. Ṣé bọ̀dá Igbólabí, ṣé ó lè súnmọ́ Mohammed? Àwọn èèyàn tún sọ pé à kò yẹ kí odidi crown prince wọn. Àìmọye ìgbà ní Prince Mohammed fúnra ẹ̀, ó máa tún post fọ́tò òun àti Joshua. Àìmọye ìgbà ní Prince Mohammed máa post fọ́tò òun àti Joshua. Mo follow Prince Mohammed lórí Facebook. Ẹni tó mẹ́ta mi ò kàn ráyè tí tẹ̀ kí follow ẹ̀ dáadáa mọ́ ni, tó ló láì social media gan. So tó bá sọ pé ẹ̀sìn àjèjì ní Islam, ṣé ẹ̀sìn ìbílẹ̀ ní Islam? Ẹ̀sìn ìbílẹ̀ ní 15 ló dé. Ṣé o ò gbọ́ nípa egungun tí wọ́n rí tí first kìíní kọ́kọ́ sọ pé 15,000, tí another kìíní máa, mo ti gbàgbé, 140,000 years. The latest kìíní tó sọ pé 140,000 years ni. Ọ̀pẹ tí Ọ̀rúnmìlà gbìn sí Adó, 17,500 years. Olórí màmá wa tẹ́fẹ́ sọ di olórí Muslim, màmá wa Sùngbó Erédò, archaeology ní 9,500 years. Ó ju Ádámù àti Éfà gan lọ. So ṣé àwọn yẹn ni ká máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn ẹ? So tó bá sọ pé ẹ̀sìn àjèjì ní Islam, kò ń ṣètìjú. Ẹ̀sìn àjèjì ní Christian, kò ń ṣètìjú. Ẹ̀sìn àjèjì ni wọ́n gbé wá ni. Tó bá jẹ́ pẹ́sìn ìbílẹ̀ ni, kò yẹ kó ẹ̀ṣẹ̀ wá kọ́ wa. Ifá ń sìn, anybody tó bá fẹ́ kọ́ fá gbọ́dọ̀ kọ́ èdè wa. Tó bá fẹ́ kọ́ Islam, gbọ́dọ̀ kọ́ Arab. Wọ́n translate ẹ̀ sédè wa nínú àwọn wọn Ifá. Wọn ò translate Ifá sọ nígbà sọ pé wọ́n gbé fá wá ni o. Wọn ò translate Ifá sí. Tó bá yẹ kó wọ́n gbé fá wá, kò yẹ, ó yẹ.
Ó yẹ ká ní, ó yẹ kí template tán fi translate ẹ̀ wà. Wọn ò translate Ifá sédè wa. Sọ̀sọ̀ Ọ̀rúnmìlà tó ń sọ ń sìn, igi ọ̀pẹ tó gbìn sádó is 17,000. Ọdún wo náà bí Muhammed? 17,500 years. Ọ̀pẹ olórí 16 tó ń sin tó ń sin tó ń ká kí Ifá lórí ẹ̀. So kí ló wá ń sọ? Kí ló dùn? Torí ìtàn irọ́ táwọn òyìnbó kọ tó bá great history wa, tó wá bá great ìtàn wa sí 14th century, wọ́n rò pa ní wake up, because tó bẹ́ẹ̀ yìí colonial ṣe máa ń ṣe nìyẹn. Islam àti Christianity, tó bá ti lọ́bì kan, wọ́n máa change story ìlú yẹn, wọ́n máa kọ síwèé, wọ́n máa sọ pé àwọn ọmọ ìlú yẹn, wọn ò gbọ́dọ̀ ka, wọn ò gbọ́dọ̀ gbọ́ ìtàn táwọn bàbá wọn kọ mọ́. Tó bá jẹ́ Adam àti Éfà làwọn bàbá wọn, yẹ kán ti sọ fún wa tipẹ́tipẹ́. So Mufti, ìsọkúsọ ló ń sọ. Ṣé wọn pé ìwà àti ẹ̀gbọ́n ẹ ti dákẹ́ láti bóyá ẹ ti jọ plan yẹn sí, òun náà ti bẹ̀rẹ̀ wọ́nranwọ̀nran lórí Facebook, ìwọ náà ti bẹ̀rẹ̀, ìwọ méjèèjọ bẹ̀rẹ̀ ni. Tẹ bá dẹ̀ ti jọ ń sọ, a máa fún yín lésì padà, because torí pé wọn kì í fún yín lésì gbà yẹn, òun lẹ nírọ̀ ìṣe pẹ́ńlẹ̀ báyìí. So irọ́ pẹ́ńlẹ̀, ó máa ń dòótọ́. So irọ́ yẹn ń sìn, àsìkò tó fún wa láti debunk irọ́ yẹn finally. A máa debunk ẹ ní o, à á debunk ẹ dé any level. Yes, a wà attack yín, but á debunk yín ò lè sọ wá dọ̀tá. No, ẹ̀yin lè rí wa bí ọ̀tá. Èmi ò ṣọ̀tá Muslim. Àwọn Muslim tó jẹ́ family tèmi ò ṣọ̀tá wọn, torí àwọn Muslim olórí pípé wà. Àwọn kan sọ pé ẹ torí pé Aláàfin Ọ̀yọ́ ti jẹ́ Christian lèmi ṣe ń post ẹ̀. Àwọn ọba tó jẹ́ mùsùlùmí tí mò ń post nǹkan, ọba Elégùṣì, ọba Onírù, ọba tó ṣẹ̀ jẹ́ Fáróunbí Ọ̀sọ́lọ̀, ṣé kò ṣe Muslim? Ṣé kò ṣe oníbà ẹkùn? Muslim kan ni wọ́n. Mi ò post wọn ni, torí wọ́n hùwà ọmọ ọkọ, wọn hùwà ọmọ àlè lórí àpèrè. Wọ́n mọ̀ nǹkan táwọn ń ṣe ń bẹ̀. Ọba Olówù Kúta, èmi Muslim ni wọ́n. So yes, tẹ bá sọ pé sí mo post Christian, mo post Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, mo post ṣáwọn yẹn Muslim tí mo ti post gan, ó ti pọ̀ ju àwọn tó jẹ́ Christian lọ. Àbúrò màmá tèmi tó wà lórí àpèrè ní family wọn, mùsùlùmí ni kó tó jọba. Aláàjì ni wọ́n tẹ́lẹ̀, wọ́n lọ Mẹ́kà several times, alájà níyàwó wọn. So kí wá ní bọ̀ǹgbà tán ti di ọba, wọ́n ti mọ duty wọn gẹ́gẹ́ bí ọba. Ọ̀tíwà tí Gbólabí bá sọ pé àfi kí ẹ̀yìn àwọn bàbá tiwa kó bàjẹ́, àwa ò ní lajú sílẹ̀ kó bàjẹ́, a ní lajú sílẹ̀ kó bàjẹ́. Bẹ́ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí Gbólabí bá dẹ̀ ronú pìwàdà, tó bá ti bẹ̀rẹ̀ sí í hùwà ọmọ ọkọ, mo máa ń sọ, t anybody bá bu lórí Facebook yìí, èmi ni màá ṣáájú tí màá kọ́kọ́ kí fún wọn. Ẹ má bu bàbá wa mọ́. Àti ìgbà yẹn á ó padà sí bàbá ayé bàbá nìyẹn. Bàbá tí ò bá hùwà bàbá, kò sígbà tó ọmọ ò ní rí bàbá yẹn fi. Ẹ wo aṣọ ju báyìí lọ́dìgbà kan náà.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.